Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣẹ́rí wáàsí tòní, wáàsí tí ò ní lọ púpọ̀ ni, àmọ́ àárọ̀ gbọ́n kọ́ lórí wáàsí tòní. Àbá àlùjọ ló ń ṣe wáàsí lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá tẹ́ ń gbọ́ wáàsí tòní, ẹ bá wa fi wáàsí tòní, ẹ bá wa fi ránṣẹ́ káàkiri, ẹ jẹ́ kọ́mọ èèyàn rí o. Orí lórí àfáà wa, àfáà wa Kéwúgba Góòlù, àfáà yìí àfáà àgbà ni. Àfáà yìí ṣe wáàsí, àfáà yìí ṣe wáàsí o, bá ṣe máa ń ṣe wáàsí. Àbá ọmọ kó máa padà lẹ́yìn, Ọlọ́run bá ṣàánú wa. Àfáà yìí ṣe wáàsí o, àfáà yìí ṣe wáàsí, àfáà má ṣe wáàsí. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká jọ gbọ́ wáàsí ọ̀hún náà fún ìṣẹ́jú bíi pínísí.
1,000 friend, 1,000 fans kò tí ì pọ̀ jù.
فإن عدوا
واحدا لكثير. Ọ̀tá ẹyọ kan péré ó ti pọ̀ jù nínú ayé èèyàn. Kò sẹ́ni tí ó ga tí ò ní lọ́tà. Ọ manage ẹ̀ ni. Ẹni tó gẹ̀ẹ́sìn ò gbọ́dọ̀ bínú sẹ́ni tí ẹni tó jókòó nílẹ̀ tí ń ju nǹkan sí, torí tí ó bá dá ẹni tó jókòó nílẹ̀, òun náà kúrò lórí ẹ̀sìn yẹn, á wá sílẹ̀ padà. Ọmọ ìyá mi Lizzy Anjorin, orí Ọlọ́run ló dáadáa, kò sẹ́ni àbùkù ojú lọ.
Education is the best legacy you can give your child in life. What do you look out for in a good school? This is a good opportunity for people in Ikorodu and its environs, as Diva School Ikorodu Lagos offers admission into creche, nursery, primary, and college. A conducive environment with so much facilities such as all-in-suite classrooms, fully air-conditioned classrooms, e-learning systems, learning support studio, well-equipped ICT studio, CBT hall for online and offline examinations, well-equipped creative art studio, well-equipped music studio, conducive day and boarding facilities. Diva School is located at Akib Adeomi Street, White House Bus Stop, Shagamu Road, Odogunyo, Ikorodu. For more information, call Taiwo on 070 313 77172 or Olumide on 070 6363 8926 or visit our website at www.defas-school.com. Difa School, we raise and mold world leaders.
Ṣé ẹ ti rí gbọ́ wáàsí ọ̀hún o? Ṣé ẹ ti gbọ́ wáàsí ọ̀hún? Ẹni tá a bá wá ṣe wáàsí fún, ẹni ọ̀hún náà dá wáàsí padà, òun náà dọ́rọ̀ padà wípé ẹ̀yin àbá nìkan kẹlẹ̀ mọ wáàsí ṣe. Ẹni náà dá wáàsí padà, ẹ jẹ́ àgbóhun tó wí.
Lájà pé ó gba gold, wọn lọmọ yóò ṣàgbàfọ̀ ń kaṣọ wálé ẹrójú ilé ẹ̀ mú. Lizzy tó níṣẹ́ lọ́wọ́, Lizzy tí ò rí téèyàn rò, Lizzy tí ò kí ń tọ́jà lẹ wá ń sọ àdúrò ọ̀rọ̀ báyìí sí. Àmọ́ àwọn tó wà lórí social media sà, tí wọ́n ń ṣépè fọmọ ọlọ́mọ, tí wọ́n ń parọ́ mọ́ọ̀yàn, nígbà tẹ́sábọ̀dù ń búlé Aláàfin lójú ayé ẹ̀, ẹ̀ jáde sórí ṣó yìí sà. Ó ṣe ṣó yẹn títí nígbà tí wọ́n ń gba ẹ̀mí lẹ́nu Aláàfin ọ̀fọ̀yọ́. Bẹ́sábọ̀dù ṣe ṣe ṣó yẹn tó, bàbá wa Akéwùgbà Gold, ẹ̀ jáde sọ pé kò yẹ kó ṣe báyìí fún bàbá arúgbó. Nígbà tí bàbá yẹn kú tán, tí Ẹsábọ̀dù tún sọ pé èmi ni mo pa Aláàfin, mi ò kẹ̀dẹ̀ rí yín kẹtì ẹ̀ sọ nǹkan kan sà. Àmọ́ Alájà Akéwùgbà Gold, èmi ò mẹ́ni tẹ́yìn ń ṣiṣẹ́ fún, mi ò dẹ̀ mẹ́ni tẹ́ ń jà fún, mi ò dẹ̀ mà níyàn yín sí mi. Ṣùgbọ́n ní ọlá Ọlọ́run, ní ọlá Kábà tèmi àti yín jọ fojú kàn, ẹjọ́ tó tó àti tó yẹ, Ọlọ́run á bá mi dá yín, tí gbogbo àgbáyé máa rí pé Ọlọ́run dá yín lẹ́jọ́. Kó má ṣàì wá jẹ́ kí ayé rí ìdájọ́ ẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín.
Ọ̀tá ti pọ̀ fún ẹ, ẹni bá ti mọ̀ pọ̀.
Ẹ wà nínú wọn sà, my daddy, tẹ́ ẹ bá gbà pọ́ta pọ̀ fún mẹ́wàá nínú wọn.
Pé gbogbo wọn pátápátá tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí o, tá a jẹ́ àfà, tá a jẹ́ wòlíì, tá a jẹ́ pásítọ̀, àtẹ̀yìn babaláwo, gbogbo ọ̀rọ̀ kan ló yẹ ká máa dá sí o. Ẹ wojú ilẹ̀ kẹ́ ẹ tó dá sọ̀rọ̀. Àbá Akéwùgbà Gold, bàbá ẹ má má bínú, ẹ̀yin náà ti gba wòtòwòtò tí ń nìyẹn. Àmọ̀ràn kan tẹ́mi fẹ́ gbà yín o, àbá àlùjọ ló ń kí lọ́wọ́. Ṣe rí gbogbo nǹkan tẹ́ gbọ́ yẹn, ẹ sà láwọ̀ yín bàbá, ẹ má bínú, ẹ fomi lò ó, ẹ má sọ pé ẹ fẹ́ reply. Àwa kan náà ti jẹ tiwa tipẹ́, àwọn kan náà ń jẹ tiwọn lọ́wọ́lọ́wọ́ o. Breakfast ni kẹ́nìbọ̀dì kó fomi lò ó, ẹ sáà máa ṣọ́ra fẹ́ni tẹ́ gbà lámọ̀ràn láyé.
Kálá.
Hello madam, kí lẹ̀ ń rò tó bẹ́ẹ̀? Abẹ́ ọ̀nà ẹ̀ gbọ́, ìrònú ń pààyàn fa.
Bọ̀dá Àkànní, ẹ máa ṣe ibi tá a ti lè rójúlówó aṣọ ẹbí rà fún ìnáwó wa ni mò ń wá kiri.
Ṣẹ́yìn ò tí ì gbọ́ nípa Lafunky Clothing ni? Ẹ náà. Oh yes. Lafunky Clothing. Gbogbo ẹni tó mọ iye aṣọ àsìkò àti soríire. Gbogbo alára tún tà àtàláyẹyẹ. Ẹ má dààmú kiri mọ́. Gbogbo aṣọ tẹ́ ẹ fẹ́ ti wà lọ́dọ̀ Lafunky Clothing. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ló bá dé. Quality ni wọ́n sì ń tà. Láwọn aṣọ bíi senator material, sequence lace, HOH, voile lace, velvet lace, dry lace, cord lace, cotton lace, guinea brocade, Italian brocade, Ankara, aṣọ òkè, àdìrẹ, damask, àtíkù voile, Mali guinea, cotton and silk material, gèlè lóríṣiríṣi tó fi mọ́ turban, ìborí àwọn obìnrin. Gbogbo rẹ̀ ló wà ní Lafunky Clothing. Kódà eléyìí tẹ́ ẹ bá tún fẹ́ tí ò sí nílẹ̀, láàrin ọjọ́ péréte, ó ti tẹ̀yìn lọ́wọ́, ó ti zẹ̀. Ẹ̀hẹ́n, Lafunky Clothing, ilé iṣẹ́ tó ṣe é gbẹ́kẹ̀lé tó bá di ká faṣọ sára. Ẹ kàn sí wọn lónìí ní Facebook page Lafunky Clothing, Instagram Lafunky Clothing, àbí kẹ́ ẹ pè wọ́n on telephone 09034119801, 09034119801. Lafunky Clothing, faṣọ sára kókùnrin ó jáde bí ọba, kóbìnrin ó jáde bí olórí.